إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي نزل الوحيين على رسول الله. أحمده حمدا يليق بجلاله وعظيم سلطانه، ثم الصلاة والسلام على رسول الله القائل في حديثه الذي أخرجه أبو داود في سننه، حيث يقول صلى الله عليه وسلم: ألا إني أوتيت القرآن ومثله معه. صلى الله عليه وعلى آله وصحبه أهل الله. مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a fún Ọlọ́run Ọba Allah, tí a gbé títóbi fún, sábà wípé òun náà ni ọba tó tóbi jùlọ lórí ẹ̀dá, lórí agbára rẹ̀. Ọba yìí náà ló yẹ kí ẹ̀dá kí ó máa fún ní ọpẹ́ ní gbogbo àyíkáyè tí ó bá ti bára rẹ̀. Fanahnu nahmadullah ala ni'matil Islam. Àwa fi ọpẹ́ fún ọba adẹ́dà tó ṣe wá ní mùsùlùmí tá a ríra wa nínú Islam, orí ńlá ni. Gbogbo ẹni tí ó bá bára rẹ̀ nílànà tí a ń bẹ yìí tó jẹ́ ìlànà Islam, haniha lahu, oríire fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ọba yìí náà ni a dá ọpẹ́ fún. Lẹ́yìn náà a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ẹni tí ọba adẹ́dà tó gbé Al-Qur'ani fún àti súnà rẹ̀ tá a mọ̀ sí hadisi rẹ̀. Ọlọ́run bá wa kẹ́ ànábì àti gbogbo àwọn sọ̀hábà tí wọ́n bá ànábì lògbà àti gbogbo àwọn aráalé rẹ̀. Lẹ́yìn ìgbà tí a tọrọ ìkẹ́ fún ànábì, a kí gbogbo àwa jàmáà tí à ń gbọ́ra wa ní gbogbo àyíkáyè tí à ń bẹ lójúléeṣẹ́ Sunna TV Yorùbá nílùú Benin. A gbé oko wa láti ọ̀dọ̀ àwọn òbí tí wọ́n bí wa, èyí tí ń bẹ láyé, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà wọn, èyí tí ò sí láyé, Ọlọ́run bá wa yááfì wọn. Gbogbo àsìkò tí àwa náà kò láyé, Ọlọ́run jájọ nípàdé lọ́gbà àlìjánà, ọlá ìpín méjì ọba dẹ́dà. Lẹ́yìn náà a tọrọ fún gbogbo àwọn àáfàá wa lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan tí wọ́n ń gba ojúléeṣẹ́ Sunna TV kọjá láti wá jíṣẹ́ ọba dẹ́dà. Ọlọ́run bá mọ ẹnì kọ̀ọ̀kan yín, ẹ̀san tí ó tọ́ sáwọn ẹni rẹ̀ tí ọba dẹ́dà máa san ẹ̀dá, Ọlọ́run mọ́ta ìsẹ̀ni kọ̀ọ̀kan yín, ọlá àìpé méjì ọba dẹ́dà. Lẹ́yìn náà a tọrọ fún àwọn dọ́kítọ́rù wa Abdulrahim tí wọ́n jẹ́ alábòjútó ètò àwọn àfáà ní Sunna TV Yorùbá. Ọlọ́run ọba wò má já wà nù lára wọn o. Àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run má jẹ́ ó bá wọn láyéláyé. Ọba tí ó ti fi wọ́n hàn níbi ìmà, níbi ipò, Ọlọ́run ọba wò má dá wọn dẹ̀yìn mọ́ láyéláyé, ọlá àìpé méjì ọba dẹ́dà. Lẹ́yìn ìgbà tí a tọrọ fún àwọn mùsùlùmí wa gbà, a tọrọ fún àwọn ẹni tí Ọlọ́run bá dá ní ọlá, tó ń pé inú ọlá làyè tá à ń bẹ yìí, nínú ìkẹ́ làyè tá à ń bẹ yìí, àwọn ẹni tí ọba dẹ́dà tó gbé àyè yìí kalẹ̀ fún, tó já sí wípé wọ́n jogún àyè yìí ni, wọ́n jogún iṣẹ́ yìí ni lọ́dọ̀ bàbá wọn. Àwọn náà ni àwọn ọmọ àwọn bàbá wa Sẹ́fù Àríkọ́ṣe. Níbi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí, Ọlọ́run bá mẹ́ni kọ̀ọ̀kan yín.
Àdúrà tiwa síyín náà ni wípé Allahumma barik fi amwalikum wa awladikum, kí ọba dẹ́dà kó fi àlùbáríkà sí owó yín àti gbogbo nǹkan tó tara yín jáde lọ́mọ. Ọlọ́run ọba ò bá wa bójútó yín o, kọ́lọ́run wá jẹ́ kí irun yín ó pọ̀ lórílẹ̀‐èdè Benin níbi iṣẹ́ Ọlọ́run ọba tí ẹ gbé dání nì. Ọlọ́run má ṣàì kún yín. Lẹ́yìn ìgbà tí a wá kó ń bẹ̀, a wá tọrọ fún gbogbo àwọn ẹni tó já sí wípé lójúlé iṣẹ́ yìí náà ni wọ́n ti ń ṣiṣẹ́ ọba dẹ́dà, àwọn tẹkinísíyẹn wa tí wọ́n ń gbé wa bọ́ta tí a fi ń gbọ́hùn wa. Ọlọ́run bá wò bá wa dúró tẹnì kọ̀ọ̀kan yín o, Ọlọ́run má fi yín lẹ̀. Làákàyè tí ẹ fi ń tó, Ọlọ́run má jẹ́ ó dorí kodò láyéláyé, ọlá àìpé méjì ọba dẹ́dà. Naam, láyàjọ́ tòní, èwo la mú wá fúnra wa tí ó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tí a fi pera wa sákìyèsí níbi ọ̀rọ̀ Ọlọ́run ọba àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Òun náà ni àtàámul ma'al usat wal muznibin. Òun náà ni báwo ni aṣíwájú wa, ẹni tá à ń wò kọ́ṣe nínú ẹ̀sìn, ẹni tó fi ọ̀nà yìí fi mọ̀ wá, báwo ni ó ṣe lo àwọn ẹni tó já sí wípé ìwà ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́dọ̀ wọn, wọn a máa ṣe ọba adẹ́dà, wọn a sì máa gbẹ̀ṣẹ̀ tó fojú hàn. Báwo ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo ni ànábì ṣe lo àwọn ẹni tí ń gbẹ̀ṣẹ̀ tó já sí pé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, tí wọ́n sì wà lẹ́nu wà ìbàjẹ́ nì, tí wọ́n sì ń hù tó sì hàn sáráyé, tí wọ́n sì ń pera wọn ní mùsùlùmí? Ìhà wo ni ànábì kọ sí wọn? Ìhà wo ni àwa tí arólélẹ́yìn àwọn ànábì, ìhà wo làwa kọ sí wọn? Báwo ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo ló ṣe lo àwọn al-usat, àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n á máa dẹ́ṣẹ̀, wọ́n á máa gbẹ̀ṣẹ̀, wọ́n á máa hùwà tí ò dáa, tí wọ́n sì ń jẹ́ mùsùlùmí, tó já sí pé ìwà ẹ̀ṣẹ̀ pọ̀ lọ́rùn wọn? Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, báwo ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo ni ànábì ṣe lò wọ́n gbà àtàwọn sọ̀hábà ànábì? Eléyìí ni láwùjọ kọ̀ọ̀kan láti máa rí wọn àwọn ẹ̀dá bẹ́ẹ̀ tí bá ti ń bẹ láwùjọ wa, báwo làwa náà ó ṣe lò wọ́n? Tá a bá rí báwo ni ànábì ṣe lò wọ́n lánàá àtàwọn sọ̀hábà ànábì, látara ẹ̀kọ́ tí ànábì kọ́ wa àtẹ̀yí táwọn sọ̀hábà kọ́ wa níbi lílò wọn, ìbá wọn ṣe, báwo la ṣe pè wọ́n sákìyèsí tí wọ́n fi fi nǹkan tí ń bẹ lọ́wọ́ wọn tó jẹ́ nǹkan búnì bí wọ́n ṣe filẹ̀ tí wọ́n wá dúró ti ọba dẹ́dà? Eléyìí náà la mú wá fúnra wa. Tí a bá wo hadiyu nabiyyi sallallahu alayhi wa sallam, ìlànà nabi, ó agbọ́nrin tá nabi fi kalẹ̀ fún wa láti lo irú àwọn èèyàn bẹ́ẹ̀. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam annahu yu'azzimuhum, àwọn ni tó jẹ́ ẹrú ẹlẹ́ṣẹ̀ tí wọ́n á máa dẹ́ṣẹ̀, wọ́n á máa hùwà ìbàjẹ́, tí wọ́n sì ń pera wọn ní mùsùlùmí, anabi á máa gbé wọn tóbi. Anabi níbi ṣe ń lò wọ́n. Wa yubayyinu lahu alhikmatu allati shara'a Allahu fi tahrimil haram, àti wípé ànábì a máa ṣe lálàyé fún wọn ọgbọ́n òye tó wà nú òfin Islam tí ó fi kọ àwọn ìwà tí wọ́n ń hù, àwọn ibi tí wọ́n wà tí wọ́n fi ń gbẹ́sẹ̀ nì, tí wọ́n fi ń ṣe ọba dẹ́dà. Ànábì a máa ṣàlàyé ọgbọ́n tí Ọlọ́run fẹ́ lò ń bẹ̀ àti òye tó wà ń bẹ̀ tí Ọlọ́run bá fi ṣe lófin wípé nǹkan báyìí ẹ má súnmọ́, ìwà báyìí ẹ má hù nínú ẹ̀sìn, ìṣesí báyìí ẹ gbọ́dọ̀ ṣe. Ànábì a máa ṣàlàyé bẹ́ẹ̀ fún wọn. Nínú àwọn àlàyé tí ànábì a máa ṣe fún al-usat wal-mudhnibin, àwọn ẹni tí wọ́n jẹ́ ẹrú ẹlẹ́ṣẹ̀ tí wọ́n á sì máa hùwà tó tako òfin Islam láwùjọ tí wọ́n bá wà nínú ìṣesí tó já sí wípé Tí wọ́n bẹ́ẹ̀ tí wọ́n bá hùwà bẹ́ẹ̀ lásìkò tí a wà yìí, lẹ́yìn ìgbà tí nǹkan yìí sì ti yé ẹni tọ̀hún, kódà ẹ̀yin ó bínú, yóò faraya wípé àà, tó sì mọ̀ wípé ìwà tó wù yóò dáa, ó tún lọ́ọ́ ṣe. Báwo ni ànábì ṣe lò wọ́n gbà? Ká lọ bí hadith tí Àbí Umama èyí tó gbà láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad radiyallahu anhu, kọ́lọ́n bá wa yọ́nú sí Àbí Umama. Qal, ó sọ báyìí wípé inna fatayya, ó ní ṣáàbàn, ọmọdé kan, ó lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àfà tá a bá ní fata, òun náà ní alladhi lam yablugh sin, ẹni tí ò tí bàlágà, tó já sí wípé láàrin 9 ans, 10 ans tó ò tí bàlágà mẹ́, ó ti dàgbà, ó ti ní òye bá a ṣe ń di nǹkan mọ́lẹ̀. Ṣáàbù yìí ó lọ bá ànábì, ata nabiya sallallahu alayhi wa sallam, ó lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Faqal, ó wá sọ báyìí fún ànábì, arákùnrin yìí tó jẹ́ ọ̀dọ́mọdé, afọ́n ọ̀dọ́mọdé tó yá sí pé ó ti mọ̀ràn, ó ti mọ nǹkan tí ń ṣẹlẹ̀ láyé. Tá a bá rí obìnrin, ó ti mọ àrà tí ọkùnrin àti obìnrin máa ń dá. Ó lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Faqal ya Rasulallah, ó wá sọ báyìí pé mo pèrè òjíṣẹ́ ọba adẹ́dà, izin li bizina. Ọ̀dọ́ yìí nígbà tó lọ bá ànábì, ó ní mo pèrè òjíṣẹ́ ọba adẹ́dà, yaani tọ́lábà mina nàbí sallallahu alayhi wa sallam istidhan bi fahisha. Ó tọrọ lọ́dọ̀ ànábì wípé ká ànábì ó yọ̀ǹda fóun kóun bẹ̀rẹ̀ sí ṣe ṣìnà. Ó lọ bá ànábì wípé ìrẹ́ ànábì, fún mi ní ìyọ̀ǹda kí n ṣe ṣìnà, kí n máa ṣe ṣìnà. Ó sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tó wí gbólóhùn yìí fún ànábì, ẹ wá wo báwo ni ànábì ṣe dá lóhùn. Nígbà tó sọ bẹ́ẹ̀ fún ànábì, fa aqbala al-qawm alayhi fazajaruhu. Àwọn ẹni tó wà pẹ̀lú ànábì, àwọn sọ̀hábà tó wà pẹ̀lú ànábì, wọ́n wá dojúkọ, inú bẹ̀rẹ̀ sí bí wọn. Wọ́n wá ké sí lórí pé ìwọ ọ̀rọ̀ wo leléyìí ni tó lọ bá ànábì tó wá ń béèrè wípé kí ànábì ó yọ̀ǹda fóun kóun ó ṣe ṣìnà. Ẹ wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹnìkan ni tí ọba adẹ́dà tó dá nítorí ẹ̀sìn, tó sì fún ní gbogbo òye àti báwo la ṣe gbé Ìsìlámù yìí tó fi yéèyàn. Àwọn sọ̀hábà tó wà pẹ̀lú ànábì wọ́n ké sí lórí, èwo leléyìí, gbólóhùn wo leléyìí tuntun sọ fún ànábì? Faqal, ànábì wa sọ báyìí pé idnu fadannahu minhu qariban, wípé arákùnrin ọ̀dọ́ yìí, ọ̀dọ́mọdé yìí pé súnmọ́ mi. Ó súnmọ́ ànábì, ànábì súnmọ́ díẹ̀. Qal, ànábì wa sọ fún ọ̀dọ́ yìí wípé atuhibbuhu li ummik. Ànábì ní nǹkan tó béèrè yìí, nǹkan tó rọrùn láti ṣe ni. Bó o ṣe béèrè, nǹkan tó rọrùn ni téèyàn bá fẹ́ ṣe. Àmọ́ nǹkan tí màá béèrè lọ́dọ̀ rẹ ni wípé ó ní kóun ó yọ̀ǹda kóun máa ṣe ṣìnà, kóun máa fẹ́ yàwó sílé, kóun sá máa ṣe ṣìnà. Nǹkan tó béèrè lọ́dọ̀ ànábì nìyẹn. Ànábì ní atuhibbuhu li ummik, ǹjẹ́ o nífẹ̀ẹ́ sí wípé nǹkan tó béèrè yìí pé kó o ṣe pẹ̀lú ìyá tó bí ọ? Ǹjẹ́ o lè dánwò pẹ̀lú ìyá tó bí ẹ lọ́mọ? Ànábì sọ bẹ́ẹ̀ fún ọ̀dọ́ yìí. Qal, nígbà tí ànábì sọ bẹ́ẹ̀ fún, ó ní là, ìrẹ́ òjíṣẹ́, impossible, mustahil, Kò nẹ́tọ̀ọ́ kéèyàn ó ṣe irú nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú ìyá tó bí èèyàn. Wípé wallahi, ó wá fi Ọlọ́run bá búra wípé ìrẹ́ ànábì, nǹkan tó sọ yìí èèyàn ò lè ṣe pẹ̀lú ìyá ẹ̀. Wala nas yuhibbunahu li ummahati, ó ní kò sí ẹnìkan láyé tó lè máa dánwò nǹkan bẹ́ẹ̀ wò pẹ̀lú ìyá tó bí, bí ìbá ṣe lórí ibú yányán. Ó ní kò sí ẹnìkan tó lè dánwò nǹkan bẹ́ẹ̀ wò, ìyá tó bí èèyàn kéèyàn máa bá sùn. Ó sọ bẹ́ẹ̀ fún ànábì. Qal, ànábì ò tún dákẹ́. Ànábì ní lẹ́yìn eléyìí ni afatuhibbuhu libnatik, ọmọ tó bí, ǹjẹ́ so o nífẹ̀ẹ́ sí wípé kó máa bá ọmọ tó bí lóbìnrin ṣe nǹkan bẹ́ẹ̀? Ànábì tó sọ eléyìí fún lẹ́yìn ìgbà tó sọ ti yá ẹ̀. Ǹjẹ́ o lè bá ọmọ rẹ lóbìnrin, o lè máa bá ṣe ṣìnà? Nígbà tí ànábì sọ bẹ́ẹ̀, qala la, ó ní rárá o, ìrẹ́ ànábì, àà, báwo lè yóò ti ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ tó bí lóbìnrin? Ẹ wá wá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Báyìí ni ànábì ṣe ń lo àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn ẹni tí ń hùwà tí ò da nínú ẹ̀sìn, tí wọ́n ń balẹ̀ jẹ́ nǹkan tí Islam ní àgbọ́dọ̀ dédìí rẹ̀, tí wọ́n sì ń dédìí rẹ̀. Báyìí lànábì ṣe ń lò wọ́n tó fi ń gba nǹkan yìí lọ́dọ̀ wọn. Idan ànábì ní lọ́ọ́ ṣe pẹ̀lú ọmọ rẹ tó bí lóbìnrin. Ó ní là wàlà nasi yuhibbunahu, wípé kò sí ẹnìkan nínú èèyàn yuhibbunahu li banatihi, wípé a kó wá dáwọ́ ara bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ rẹ̀ lóbìnrin tó bí. Nígbà tó sọ bẹ́ẹ̀, qal, ànábì tún ní ok, nígbà tí o ti kọ ti ìyá tó sì kọ ti ọmọ tó bí, afatuhibbuhu li ukhtik, ànábì ní so o nífẹ̀ẹ́ sí láti ṣe pẹ̀lú ọmọ ìyá rẹ̀ lóbìnrin, yálà ẹ̀gbọ́n ni àbí àbúrò lóbìnrin, ǹjẹ́ o lè ṣe pẹ̀lú ọmọ ìyá ẹ̀ tẹ́ ẹ jọ wáyé, tẹ́ ẹ jọ gbàbì kan wá, ǹjẹ́ o lè dánwò nǹkan bẹ́ẹ̀ wò pẹ̀lú rẹ̀? Ẹ wà nábì, ànábì ń tọ́ àwọn nǹkan yìí fún ọ̀dọ́ yìí tó lọ bá nábì tí sì ń fẹ́ láti sọ wípé kí ànábì ó yọ̀ǹda kóun máa ṣe ṣìnà. Ẹ wo nǹkan tó sì lọ bá Ànábì wa Muhammad yìí tó lọ béèrè yìí, ó ti pọ̀ nínú nǹkan tó ti gbọ́ wípé kéèyàn ó ṣe ṣìnà ò dá o, àmọ́ tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ànábì wípé kí ànábì yóò ṣe kí ni, kó yọ̀ǹda pé kóun máa ṣe ṣìnà. Ànábì wa pè sáwọn àkíyèsí yìí. Nígbà tí ànábì wípé ó ní kọ́ là ẹ̀yà yìí dánwò nǹkan bẹ́ẹ̀ wò pẹ̀lú ọmọ ìyá rẹ̀ lóbìnrin. Nígbà tó sọ bẹ́ẹ̀, ó ní kò sí ẹnìkan láyé wàlà nasi yuhibbuna li akhawatihi, kò sí ẹnìkan tí ó máa ṣe nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ ìyá ẹ̀ o, tó bá rí bẹ́ẹ̀ òun ò lè ṣe. Nígbà tó sọ bẹ́ẹ̀, qal, ànábì wa sọ báyìí, afatuhibbuhu li ammatik, ọ̀nkì rẹ̀, àbúrò ìyá ẹ̀ lóbìnrin. Sọ́ngbà tó tẹ̀lé ṣe ti ìyá ẹ̀, àbúrò ìyá kọ́, ǹjẹ́ o lè ṣe nǹkan bẹ́ẹ̀ fún un? Qal la, ó ní rárá o, wala nasi yuhibbunahu, wípé kò sí ẹnìkan nínú èèyàn yuhibbunahu li ammatihi, kó máa wá ṣe nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú àbúrò ìyá rẹ̀ lóbìnrin. Ọkọ eléyìí ni nígbà tí ànábì wí bẹ́ẹ̀ fún lẹ́yìn náà ànábì tún ní, ànábì wa fawada'a yadahu alayhi, ẹ wà ànábì wa gbé ọwọ́ rẹ̀ sí lórí, ànábì gbé ọwọ́ rẹ̀ ó gbé sí lára. Wa qal, ànábì wa sọ báyìí, Allahumma ighfir zambahu wa tahhir qalbahu wa hassan farjahu. Ànábì ní nǹkan tó wá béèrè ni, Ọlọ́run ọba o, bá mi forí jì gbogbo ẹ̀ṣẹ̀ tí ó bá dá, Ọlọ́run bá o yááfi rẹ̀. Lẹ́yìn náà nígbà tó o bá yááfi rẹ̀, Ànábì ní wàá fọ ọkàn rẹ̀ mọ́, sábà wípé ìdọ̀tí kan ti ń bẹ lọ́kàn rẹ̀ làwọn nǹkan bẹ́ẹ̀ fi ń wúyẹ́ sí làákàyè. So Ọkàn rẹ̀ ti bàjẹ́. Àwọn nǹkan tí ń bẹ̀rẹ̀ ni Ọlọ́wọ́n báwo bá mi fọ ọkàn rẹ mọ́. Lẹ́yìn náà tó bá wá fọkàn ní mọ́, wa hassin farjahu, abẹ́ rẹ̀ ìrọ̀ Ọlọ́wọ́n báwo bá mi sọ, má jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ kó wá wù ú láti máa ṣe pẹ̀lú ọmọ ọlọ́mọ àbí láti máa ṣe ṣìnà káàkiri. Ọlọ́wọ́n báwo bá mi ṣọ́ abẹ́ rẹ̀, bá mi ṣàbójútó rẹ̀. Nínú ẹgbàá wa yìí, falam yakun ba'da dhalika al-fata yaltafti ila shay'in. Lẹ́yìn ìgbà tí ànábì ṣàdúrà yìí fún, nínú ẹgbàá wa yìí wọ́n fi yé wa wípé láti ọjọ́ yẹn, ọ̀dọ́ yẹn kò ṣe nǹkan bẹ́ẹ̀ mọ́, kò tẹ̀ rúwúyẹ́ sí lókàn wípé ṣìnà wù mí ṣe. Ẹ wo bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ wo bó ṣe lo ẹni tí fẹ́ láti hùwà tí ò dáa nínú ẹ̀sìn, láti ṣe ṣìnà, ó fẹ́ kó sọ ṣìnà di ẹ̀tọ́ tí Islam sì ní a gbọ́dọ̀ ṣe. Ìdán ànábì ṣàdúà fún. Nígbà tí ànábì ṣàdúà fún, Ọlọ́run sì gba àdúrà nì. Ọ̀dọ́ yìí tító fi kó láyé kò wúwúyẹ́ sí lókàn wípé mo fẹ́ hùwà ìdá, mo fẹ́ ṣe ṣìnà. Eléyìí ni bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe lo àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn ẹni tí ń hùwà tí ò dáa nínú ẹ̀sìn, bá ànábì ṣe lò wọ́n nìyẹn. Eléyìí jẹ́ ẹgbà wa àkọ́kọ́ láti ọ̀dọ̀ Abi Umama tó fi ṣàlàyé bá ànábì ṣe ń lo àwọn ẹni tó já sí wípé ẹwọ́ ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, ìwà tí ò dáa ni wọ́n ń hù nínú ẹ̀sìn. Nínú hadisi ni ọ̀pọ̀lọpọ̀ wa ó yẹ kí á kẹ́kọ̀ọ́ bá ànábì ṣe lò wọ́n, báwọn èèyàn bá wá bá wa náà bí a wá rí nínú ìṣesí eléyìí wípé eléyìí ni ìwà tí ń hù ó tako òfin ẹ̀sìn tó sì fi hàn. Iná àwọn ẹ̀kọ́ yìí náà ló yẹ kí àwa náà kí a fi pè sí àkíyèsí. Bọ́lọ́run bá fẹ́ lò ó, yóò change, yóò fi nǹkan yìí lẹ̀. Bákan náà, min hadi nabiyyi sallallahu alayhi wa sallam ma'al usat wal mudhnibin. Nínú lànà nabi, èyí tí ànábì a máa ṣe pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn ẹni tí hùwà tí ò dáa. Inú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mahama irtakabu min dhunub, bó ṣe wù wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ti hùwà ẹ̀ṣẹ̀ yìí tó pọ̀, ó ti ro ewu ẹ̀ṣẹ̀ yìí sórí tó pọ̀, bó ṣe wù kó pọ̀ tó, yaftaha lahum abwab raja wa tama'a fi rahmatillahi wa afuwihi. Bẹ́ẹ̀ náà ni ànábì yóò máa jẹ́ kó mọ̀ wípé o àá àní tó bá ronú pìwàdà, àforíjì ń bẹ̀fẹ̀. Ìwà tó ń hù ní tó bá fi ń lẹ̀, ó rí kẹ́ Ọlọ́run. Ìwà tó ń hù ní tó bá fi ń lẹ̀, ó rí àmójúkó Ọlọ́run ọba. Ànábì a máa gbà wọ́n láyè wípé gbìyànjú kó o fi ìwà tó ń hù yìí lẹ̀, gbìyànjú kó o má ṣe mọ́, tó o bá ti ṣe ó padà rí ìkẹ́ ọba adẹ́dà. Ẹ wá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni ìlànà tí ànábì tó là kalẹ̀ fún gbogbo àwọn ẹni tó já sí wípé wọn a máa hùwà tí ò dáa nínú ẹ̀sìn, wọn a máa ṣe ìwà tí tó já sí pé tí èèyàn bá rí èèyàn pẹ̀lú rẹ̀ yìí gbẹlẹ́gbẹ́ báyìí ní ṣe báyìí, ó sì retí rẹ̀ tí tó fi kó láyé. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì yóò jẹ́ kí wọ́n mọ̀ wípé a ìkẹ́ Ọlọ́run bá sì wà pẹ̀lú rẹ o, àánú Ọlọ́run bá sì ń bẹ pẹ̀lú rẹ o, tó o bá ṣe kí ni, tó o bá fìwà yìí ńlẹ̀. Tí a bá lọ ọ̀dọ̀ Abi Huraira nínú ẹgbàá wa rẹ̀, qal baynama nahnu julus inda nabiyyi sallallahu alayhi wa sallam iz jaa rajul. Ó ní lásìkò gbà táwọn ń bẹ pẹ̀lú ànábì, Abi Huraira ó ní gbà táwọn ń bẹ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, idh jaa rajul, arákùnrin kan ó dé wá bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Arákùnrin nígbà tó wá bá ànábì, ó dé wá bá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tó dé bá ànábì, faqal ya Rasulallah, ó sọ báyìí fún ànábì wípé ìrẹ́ òjíṣẹ́, halaktum, mo ti parun, tèmi ti bàjẹ́, ìgbésí ayé mi ti bàjẹ́ láti òní lọ. Halaktum, ó sọ bẹ́ẹ̀ fún ànábì. Qal malak, ànábì wa ní àá, kí ló dé tó fi wí gbólóhùn tó tóbi wípé halaktum, mo ti parun sẹ́ẹ̀? Qal, ó wá sọ báyìí fún ànábì wípé waqa'tum ala imra'ati wa ana sa'im, wípé o bí mo ṣe ń bá ẹ̀rẹ́ ànábì sọ̀rọ̀ yìí pé mo súnmọ́ ìyàwó mi ló sàáwẹ̀ tí mo sì ti gbàwẹ̀ fún rẹ̀ ọba dẹ́dà. Pẹ̀lú ògo tí ọba dẹ́dà, ibi báyìí láti dá ìdánilẹ́kọ̀ọ́ ìdó láàsìmí láàrin ìṣẹ́jú kan, á tún máa padà lórí ìdánilẹ́kọ̀ọ́ yìí kí ọba dẹ́dà kó má sáyé wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tọ́yìb, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí à ń bá bọ̀ nípa àtàámul ma'al usat wal muznibin, wípé báwo ni a ṣe lo àwọn ẹni tí wọ́n ń hùwà tí ò dáa, tí wọ́n ń hùwà ẹ̀ṣẹ̀ nínú ẹ̀sìn. Ibi tá a dé ni wípé níbi ẹgbà wá tí Abi Huraira tí ó gbà láti ọ̀dọ̀ annabi, ó ní baynama nahnu julus inda annabi sallallahu alayhi wa sallam idh jaa rajul. Láàrin àsìkò táwọn ń bẹ pẹ̀lú annabi, arákùnrin kan wọlé bá annabi. Faqal, ló wá sọ báyìí, ya Rasulallah, mo pè rẹ òjíṣẹ́ ọba dẹ́dà, halaktum, mo ti parun sẹ́ẹ̀, tèmi ti bá mi, ayé mi ti bàjẹ́ látòní lọ. Ẹ wo nǹkan. Nígbà tó wí bẹ́ẹ̀, ànábì ní malak, kí ló dé tó fi wí bẹ́ẹ̀? Qal, ó sọ báyìí fún ànábì, waqa'tu ala imra'ati wa ana sa'im, mo súnmọ́ ìyàwó mi ẹlẹ́tọ̀ọ́ mi ló sàáwẹ̀ tí mo sì ti gbàwẹ̀. Ó ní nǹkan tí mo fi parun nìyẹn. Faqala rasulullahi sallallahu alayhi wa sallam, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ni ànábì wí fún arákùnrin ni? Ànábì ní hal tajidu rukba tu'tiquha. Ànábì ní ǹjẹ́ o lè rí ẹrú kan tó bọ́kú ẹrú kò lọ́rùn rẹ̀ tó sọ di ọmọlúwàbí látòní lọ, tó máa ṣẹ̀mí ọmọlúwàbí tó ní sí lọ́dọ̀ olówó rẹ̀ tó rà á, ǹjẹ́ o lè bọ́kú ẹrú kò lọ́rùn rẹ̀? Rukba, ǹjẹ́ o lè ṣe bẹ́ẹ̀? Qal la. Ó sọ fún ànábì wípé rárá o, òun ò ní agbára láti bọ́kú ẹrú kò lọ́rùn ẹrú kóun sọ di ọmọlúwàbí. Nígbà tó sọ bẹ́ẹ̀, qal, ànábì wá sọ báyìí, fahal tastati'u an tasuma shahrayn mutatabi'ayn. Ànábì ní o lè bọ́kù kò lọ́rùn ẹrú, ǹjẹ́ o ní àǹfààní láti gba àwẹ̀ oṣù 2 léra wọn?
Tó ní jẹ́ wípé tó o bá gbà lónìí ó sinmi lọ́la, ó gbà oṣù 2 gbáko tẹ̀lé ra wọn. Ǹjẹ́ o ní agbára láti gba owó àwẹ̀ bẹ́ẹ̀? Qala, arákùnrin wa sọ fún ànábì wípé rárá o, òun ò lè gbà àwẹ̀ oṣù 2 gbáko. Qal, ànábì wa sọ báyìí, ijlis, jòkó, jòkó síbẹ̀. Wa makatha nàbí sallallahu alayhi wa sallam, ànábì dákẹ́ fáwọn àsìkò kan. Ó ní kí arákùnrin ní kó jókòó náà, wọn sọ̀hábà yìí pé jókòó. Ànábì wa dákẹ́ fáwọn àsìkò kan. Nígbà tí ànábì dákẹ́ lẹ́yìn náà, fàbáyánà ala nahnu ala dhalik, wọ́n jẹ́ àmọ̀ wípé lásìkò gbà tí ànábì dákẹ́ yìí láàrin náà, bayna nahnu ala dhalik, àwọn wà lásìkò yẹn, àwọn wà ànábì pé kí ló fẹ́ wí fún arákùnrin ni. Kò pẹ́ ní Ànábì wa Muhammad ó ti ya nabiyyu sallallahu alayhi wa sallam bitamur, ànábì wa gbé èso dàbídù kan jáde tó pọ̀ nù kápẹ́nu sàṣẹ ńlá. Ànábì wa gbé bọ́ta. Qal, ànábì wa sọ báyìí, aina sa'il, ẹni tó wá béèrè béèrè tẹ́lẹ̀ ń kọ́ wípé halaktu, wípé ìrà ànábì mo ti pa òun sẹ́ẹ̀, tó sọ wípé òun súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ tòun ní ọ̀sán àwẹ̀, tó sọ bẹ́ẹ̀ fún ànábì, ibo ló wà? Qal ana, wá ní ìrẹ́ ànábì, èmi ni ẹni tí ó súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ mi. Ó sọ bẹ́ẹ̀ fún ànábì wípé èmi ni. Qal, ànábì wá sọ báyìí, khuz, gbà tamuri ni, khudh tamura, gbà tamuri ni, fatasaddaqa bihi, lọ fi ṣe sàárà. Ìwà tó hu ni, gba èso dàbídùn ni kó o lọ fi ṣe sàárà lórí ìwà tó hù. So nígbà tí Ànábì wa Muhammad sọ bẹ́ẹ̀ fún arákùnrin ni, faqala rajul, arákùnrin ni wá sọ báyìí, a'ala afqar minni ya Rasulallah. Àà, ó ní ìrẹ́ ànábì, ǹjẹ́ ẹnìkan tún ya olóòṣì tó mi nínú ìlú tá a wà yìí? Nínú ìran tòun, ǹjẹ́ ìran kan wà tó tún ya olóòṣì tó yá sí wípé àìní ń bá wọn jà, òṣì ń bá wọn jà? Ó ní ǹjẹ́ nìkan tó wà tó tún lè ya olóòṣì táwọn? Nígbà tó sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní à kọ́dà àwọn aráalé tòun aláìní pọ́nbélé ni wọ́n. Fadọ́hìkà nàbí sallallahu alayhi wa sallam, ànábì wa bú sẹ́rìn wípé àá, èwo ni Ọ̀gbẹ́ni tó ń wí bọ́ta báyìí, pé àá, eléyìí tún pọ̀ o, pé àá, pé olóṣì pọ́nbélé làwọn, kò sí ẹnìkan nù ìlú yìí tó ya olóṣì táwọn. Hatta badate anyabihi, ànábì rẹ́rìn débi wípé ẹ̀yìn ànábì ó ń lura wọn kẹ́kẹ́kẹ́ báyìí wípé àá, tí ànábì bá wá rẹ́rìn bẹ́ẹ̀ láwọn àsìkò kan nínú àwọn ìṣẹ̀lẹ̀, so ọ̀rọ̀ yìí pa ànábì kọjá ni, ó pa lẹ́rìn kọjá pé àá, èwo ni eléyìí tún wí? Ànábì rẹ́ ẹ̀rín, ẹ̀rín yìí pọ̀. Thumma qal, ànábì wa sọ báyìí wípé at'imu ahlak, tó bá rí bẹ́ẹ̀, èso támúrìn tí mo gbé fún ẹgbẹ́ lọ́ọ́ fi ṣe sàrà kó lè tán ìran tó dá. Ànábì lọ́ọ́ fún aráalé rẹ̀ jẹ, lọ́ọ́ gbé fún aráalé rẹ̀. So ẹ wọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì lo arákùnrin ni, ó sì fi hàn wípé òun gbẹ́ ẹ̀ṣẹ̀ tó pọ̀, òun hùwà tí ò yẹ kéèyàn ó hù. Ànábì ní nǹkan tó padà ṣe báyìí ni kó ṣe, báyìí ni kó ṣe, tó bá ti ṣe nǹkan báyìí. Nígbà tí ànábì ní ṣe nǹkan báyìí, ó lóun ò ní agbára. Ànábì tún gbé ẹlẹ́ẹ̀kejì fún pé tó bá ṣe báyìí, ó lóun ò tún ní agbára rẹ̀, òun ò lè bọ́kù kó lọ́hùn ẹrú, bẹ́ẹ̀ lòun ò lè gbààwẹ̀ oṣù 2. Ànábì ní tó bá wá rí bẹ́ẹ̀ o, lọ́ọ́ gba sàrà ni, sàrà tí mo gbé wáyìí, èso támúrù ni, fi lọ́ọ́ ṣe sàrà, lọ́ọ́ ka fáwọn èèyàn. Tó bá ti ka fáwọn èèyàn, Yóò máa jẹ́ pẹ̀ṣẹ̀ rẹ lórí ìwà tó hù nínú àwẹ̀. Tàbá sì wo sọ̀hábà yìí, àwọn afẹ́fẹ́ yé wa nínú ṣáàrù hadisi ni wípé huwa alima bil hukmi, ìran tó dání ó nímọ̀ nípa ìdájọ́ wípé tí èèyàn bá súnmọ́ ìyàwó ẹni ló san àwẹ̀, ẹ̀yìn ó ṣe nǹkan báyìí, ẹlẹ́ṣẹ̀ lèèyàn. Tòun ti bẹ́ẹ̀, ìwà yìí ó mú arákùnrin nì ó padà súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀. Tá bá wò ó ní waqa'tu ala imra'ati, ó ní mo súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ mi, ìyàwó mi, obìnrin mi. Kì í ṣe obìnrin olóbìnrin o, kì í ṣe ẹni tí kì í ṣe ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ o. Ẹ wo bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bí ànábì ṣe wí fún wípé nǹkan tó ṣe nìyí. Káwá wo ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó já sí wípé kì í ṣe ẹlẹ́tọ̀ọ́ rẹ̀, ìwọ̀n á hùwà ìbínú Ọlọ́run. Kódà ló sáwẹ̀ kò bìkítà láti súnmọ́ obìnrin. So gbogbo àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ kò bìkítà láti ṣe ló sáwẹ̀. So ànábì wa ní bó ṣe rìn ní, tó bá rìn báyìí, tó bá rìn báyìí, ó padà rí àforíjì ọba dẹ́dà. Ó wá ní èyí tó gbé wáyìí, àwa náà gan lára láàjẹ́ tó ń gbé ń rò wípé ẹnìkan ya olóṣì tó àwọn ẹbí tòun tó òun náà nínú ìlú yìí. Ànábì tó bá rí bẹ́ẹ̀ o, lọ́ọ́ gbé fún àwọn aráalé rẹ̀ kí wọ́n fi ṣe nǹkan oúnjẹ. Eléyìí ni ìṣesí ànábì pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn ẹni tí hùwà tí ò dáa. Bákan náà, tí a bá tún wò nínú àwọn mawqif nàbí sallallahu alayhi wa sallam min al-usat al-mujahirina bil-ma'siyah. Báwo ni ànábì ṣe máa ń ṣe pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀ tí máa ń dẹ́ṣẹ̀? Wọ́n hùwà ẹ̀ṣẹ̀, lẹ́yìn ìgbà tí wọ́n bá hùwà ẹ̀ṣẹ̀ ni wọ́n tún mọ sọ́bọ̀tà wípé àwa ṣe báyìí o, àwa ti ṣe báyìí, a ṣe nǹkan báyìí, wọ́n tún mọ wí bọ́ta. Tí a bá lọ nù hadith akhrajahu Bukhari láti ọ̀dọ̀ Abi Huraira, láti ọ̀dọ̀ Abi Huraira radiyallahu anhu, utiya nabiyyu sallallahu alayhi wa sallam bi rajuli qad shariba. Wọ́n mú wá bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam arákùnrin kan tó já wípé ó mutí. Tí a sì mọ̀ wípé nínú òfin Islam, gbogbo nǹkan tó já sí pé tí èèyàn bá mu yóò pa làákàyè èèyàn, kẹsíruhu wa qaliluhu haram. Islam jẹ́ àmọ̀ wípé kódà kó pọ̀ àbí ó kéré, èèwọ̀ ní nínú Islam kéèyàn ó mu nǹkan bẹ́ẹ̀ tó já sí pé ẹ̀yin ó mu, èèyàn ó mọ húrírà, làákàyè èèyàn yóò yè díẹ̀, èèyàn ò ní mọ nǹkan téèyàn ń sọ. Kò nẹ́tọ̀ọ́ kí á lo nǹkan bẹ́ẹ̀ nínú ẹ̀sìn, ká máa mú irúfẹ́ ọtí bẹ́ẹ̀. Arákùnrin yìí ó mutí. Qal, Ànábì wa ní idribuhu, ẹ lù ú, torí pé ẹni tó bá mutí nínú ẹ̀sìn, òfin ẹ̀sìn gbé kalẹ̀ wípé kí wọ́n nà ní kàrántìkù. Lásìkò yá ànábì, wọ́n nà ní 40 pílánlá lásìkò ànábì. Nígbà tí ànábì kò láyé, nígbà tó di àsìkò Umar, Umar wá rí wípé àwọn ọ̀mùtí tún pọ̀ sí láyé. Kódà lásìkò ayé ànábì àti Abubakar wọn ò pọ̀ tó bẹ́ẹ̀. Àmọ́ nígbà tí ànábì kò láyé, Abubakar gan lára kò láyé, nígbà tí Umar gbapò, Umar jẹ́ àmọ̀ wípé wọ́n tún pọ̀ sí ni. Fastashara Umar, Umar wá gba àṣàrò lọ́dọ̀ àwọn sọ̀hábà, wọ́n jọ fọ̀rọ̀ jómi tó wọ́ọ̀rọ̀ wípé àwọn ọ̀mùtí yìí tún pọ̀, so báwo ló yẹ ká sọ̀rọ̀ wọn gbà? Bóyá kàrántìkù tí wọ́n ń fún wọn ní 40 pílálà tí wọ́n ń nà wọ́n gbà tí wọ́n bá mutí kò ràn wọ́n. Ló wá dàsìkò Umar, Umar wá sọ di 80. So téèyàn bá mutí lásìkò ayé Umar, 80 kù ni wọ́n máa ń gbá awúfẹ́ níbẹ̀, wọ́n ò ná ní 80 pílálà.
So arákùnrin yìí, nígbà tó ṣe bẹ́ẹ̀ tí wọ́n mú wá bá ànábì wípé ọ̀mùtí ni ó ti mutí, tá ànábì sì kọfí wípé eléyìí lóòótọ́ ó mutí, ànábì ní idribuhu, pé ẹ lù ú. Qala Abu Huraira, Abu Huraira sọ báyìí, faminna darib, ìbẹ́nu tàwọn tó já sí pé ó lù ú biyadihi, ọwọ́ ló fi gbá, ó ra lábàrá wípé èèyàn yìí ṣe bẹ́ẹ̀, ó gbá. Wà dọ́ọ̀rìbù bí náàlìhì, ó tún bẹ́nu tán já sí pé bàtà ẹsẹ̀ rẹ̀ ló yọ tó fún ní bàtà jẹ dáadáa, ó lù pẹ̀lú bàtà rẹ̀. Wà mí na dọ́ọ̀rìbù bí thawbihi, ó tún bẹ́nu tàwọn tó já sí pé ó tún lù pẹ̀lú aṣọ rẹ̀, ó yọ aṣọ, ó bẹ̀rẹ̀ sí fún. Falamma insaraf, so nígbà tí arákùnrin yẹn lọ, ẹni tí wọ́n lù tó mutí nì, so nígbà tó lọ, qala ba'dul qawm, apá kan náà àwọn ìjọ wọ́n wá sọ báyìí wípé ahadaqallah, wọ́n wá gbèsè pé Ọlọ́run ó yẹ̀yẹ́ rẹ̀, ká dáa fún ọ, ìwà burúkú ló hù nínú ẹ̀sìn. Lẹ́yìn ìgbà tí Ànábì ti pa á láṣẹ pé kí wọ́n lù ú, tó já sí pé kówá náà ló lù ú pẹ̀lú nǹkan tó rí, ẹni tó sé ọwọ́ fún, ẹni tó yọ bàtà tó sé fún, ẹni tó yọ aṣọ tí ń kó bá. Nígbà tí arákùnrin yìí wọ́n lọ, wọ́n tún bẹ̀rẹ̀ sí gbé ṣépè. Paul, Ànábì wa sọ báyìí fún àwọn sọ̀hábà yìí pé la taqulu hakadha, ẹ má má sọ bẹ́ẹ̀, ẹ má má ṣe, ẹ má gbé ṣépè, ẹ má tún ṣépè fún mọ́. La tu'inu alayhi shaitan, ẹ má jẹ́ kí ẹran àṣetáni lọ́wọ́ lórí iṣẹ́ tí àṣetáni ṣe lórí rẹ̀. Ànábì fi yé wọn wípé ìwà tó hù ní ìwà àṣetáni ni, àṣetáni ló ràn lọ́wọ́ ló fi mutí. Bẹ́ẹ̀ bá tún gbé ṣépè, ẹ̀ ń ran àṣetáni lọ́wọ́ ni, ẹ má ṣépè fún ma. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ wo mawqifu nàbí yìí, ẹ wo bá ànábì ṣe wà pẹ̀lú àwọn ẹni tí wọ́n ń hùwà tí ò da, tí wọ́n ń ṣẹ̀. Ànábì ní ẹ má gbé ṣépè rárá o, ẹ fi ńlẹ̀, ẹ má ran àṣetáni lọ́wọ́ lórí ìwà tí ń hù. Bákan náà, tí a bá wo nínú ẹgbà wa alladhi akhrajahu Abu Daud fi Zuhud, nínú tírà tí adéwúkọ ni, tí a bá wo ẹgbà wa tó wá láti ọ̀dọ̀ Abi Kilaba, qal murra ala Abi Darda bi rajul fi ahadi asabahu, qala fanala qawmin minhu faqala la tasubbu akhakum wahmadu Allaha allazi afakum. Qal ara'aytum law ra'aytumuhu fi qalbi akuntum mustahrijihi? Qalu na'am. Qala la tasubbu akhakum wahmadu Allaha ala allazi afakum. Faqila lahum أتبغضه؟ فقال إني لا أبغضه ولكن أبغض عمله وإذا تركه كان أخي. Láti ọ̀dọ̀ Abi Darda, ó ní wọ́n gbé arákùnrin kan kọjá lọ́dọ̀ Abi Darda, ẹgbà wáyé láti ọ̀dọ̀ Abi Kilaba. Ó ní arákùnrin ní nígbà tí wọ́n gbé kọjá nínú àwọn ẹni tí ń hùwà ẹ̀ṣẹ̀ ni, ó dáràn kan, ń hùwà ẹ̀ṣẹ̀ kan. Nígbà tí wọ́n gbé kọjá, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí lálàsí rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí bú arákùnrin ni, wọ́n ń sọ̀sọ̀ kí sọ̀sí lára. Ànábì wa ní la tasubbu akhakum, ẹ má máa bú ọmọ ìyá yín o, sọ pé ọmọ ìyá yín ni, sábà wípé ẹni tí ó hùwà tó hù yìí tí wọ́n gbé kọjá nì, ó mọ̀ wípé Ọlọ́run ọba ń bẹ, ó sì mọ̀ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ lòun ànábì. Ìwà tí ń hù yìí láti ọwọ́ àṣetọ́ni ní, tó bá rí bẹ́ẹ̀ ẹ má bu. Wahmadullaha, ẹ dúpẹ́ fún Ọlọ́run, alladhi afakum, Ọlọ́run ọba tó lẹ́yìn níbi ìwà tí ń hù, Nínú àwọn ẹ̀kọ́ tí ànábì kọ́ àwọn sọ̀hábà nìyẹn, wípé tí a bá rí ẹnìkan tí ń hùwà bú, yálà ọtí ní mu ni, Ọlọ́run bá fi ṣìnà fi ṣàgbákò fún ni, Ọlọ́run bá fi olè fi ṣàgbákò fún ni, ìwà orí ibú yányán Ọlọ́run fi ṣàgbákò fún ni. Sò tó bá wá rí bẹ́ẹ̀, ànábì ní ẹ dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó fọ ẹ̀yin mọ́ níbi ìwà tí ń hù. Sábà wípé àṣetọ́ni ni ò jẹ́ kí ó ráyè rí Ọlọ́run, ìwà tí ń hù ní láti ọwọ́ àṣetọ́nù ni. Bọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ fún yín, tẹ́yìn bá wá rí wípé ìwà tí ò dáa ni èèyàn ò gbọ́dọ̀ wú, ó yẹ kẹ́ ẹ dúpẹ́ fún ọba dẹ́dà, ọba tó la ẹ̀yin bẹ̀. Ànábì sọ bẹ́ẹ̀ fún àwọn sọ̀hábà wípé nǹkan nì tí ń ṣe nì, àṣetọ́nù ló fi mọ̀nà bẹ́ẹ̀. Àwa tí Ọlọ́run ọba kó yọ nípa ìwà bẹ́ẹ̀, ẹ dúpẹ́ fún ọba dẹ́dà. Bákan náà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ànábì ní tẹ́ ẹ bá wá rí wípé ìwà tí ń hù ní ó hù débi wípé ó fẹ́ kíra rẹ̀ bọ́nú nǹkan tí ó parẹ́, nǹkan tí ó parun, nǹkan tí ó padà jẹ́ kí ìgbésí ayé rẹ̀ ó bàjẹ́. Ǹjẹ́ ẹ̀ ní yọkò? Àwọn yọkò, àwọn fẹ́ náà kó filẹ̀, àmọ́ ìwà yìí ó pọ̀ ni. Ànábì ní tó wá rí bẹ́ẹ̀ o, ẹ má bù mọ́, ẹ má sọ nǹkan, ẹ má làálàá sí lára, ẹ má wí nǹkan tí ò dáa sí lára. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ dúpẹ́ fún ọba dẹ́dà, ọba tí ó là yín níbi ìwà yìí. Faqila lahu, wọ́n wá sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, atubghiduhu? Faqala inni la ubghiduhu. Ṣé ànábì irúfẹ́ èèyàn bẹ́ẹ̀, ǹjẹ́ o lè bínú sí ànábì téèyàn bá ń hùwà bẹ́ẹ̀, àbí ó yẹ káwa náà máa bínú sí ìwà tí ń hù yìí? Ṣé o lè bínú sí? Wọ́n bí ànábì bẹ́ẹ̀. Ànábì ní òun ò lè bínú sí, òun ò bínú sí o lórí nǹkan tó hù yìí, walakin ubghidu amalahu, ìwà iṣẹ́ tí ń ṣe ni, ìwà tí ń hù gangan lòun bínú sí, kì í ṣe òun. Fa idha tarakahu, tó bá wá fi wà yín lẹ̀, kana akhi, ó ti di ọmọ ìyá tòun. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun pẹ̀lú àṣetán ni wọ́n jẹ́ ọmọ ìyá. Ìwà tí ń hù ní ìwà àṣetánù ni. Ṣetán ni ò jẹ́ kí ó mọ̀nà náà ní fi ń hùwà tí ò dáa ni. Tó bá fi wà yìí lẹ̀, kana akhi, ó ti di ọmọ ìyá tòun nínú ẹ̀sìn. Eléyìí ni mawqif nabi sallallahu alayhi wa sallam, ipò tí ànábì wà pẹ̀lú àwọn ẹni tí ń hùwà ẹ̀ṣẹ̀. Ló já sí wípé ìwà yìí láwùjọ wa lónìí, tá a bá rí èèyàn tí ń hù, á retí rẹ̀, kódà nífẹ̀ẹ́ bá ṣe. Àmọ́ ànábì ò ṣe bẹ́ẹ̀. Ó ní bó ṣe lò wọ́n, ó pè wọ́n ṣàkíyèsí, ó ṣe wáàsí fún wọn, ó fà wọ́n mára wípé nǹkan báyìí àìṣe, tó o bá fi lẹ̀ ládá báyìí ń bẹ fún ẹ, ìkẹ́ wà wípé kó o jáwọ́ ń bẹ̀, tọrọ àforíjì, tó o bá sì rí àforíjì ọba dẹ́dà ló bá tán. Bákan náà, tí a bá lọ ọ̀dọ̀ Umar, mawqif Umar bin Khattab radiyallahu anhu ma'al usat, báwo ni Umar sọ̀hábà yìí, báwo lòun náà ṣe wà pẹ̀lú àwọn ẹni tí ń hùwà tí ò dáa nínú ẹ̀sìn, tí wọ́n hùwà ẹ̀ṣẹ̀? So nínú ẹgbàá wa yìí, wọ́n já mọ̀ wípé ana rajulan, arákùnrin kan, ala ahadi nabiyyi sallallahu alayhi wa sallam, lásìkò ayé ànábì, kana ismuhu, orúkọ rẹ̀ a máa jẹ́ Abdullahi, wọ́n a máa pe arákùnrin ní Abdullahi. Wa kana yulaqab bí himar, wọ́n a máa pè ní kẹ́tẹ́kẹ́tẹ́. Àwọn orúkọ kórúkọ tí wọ́n máa ń fúnra wọn nì, wọ́n a máa pè ní kẹ́tẹ́kẹ́tẹ́. So nígbà tí arákùnrin nì tí wọ́n a máa pè bẹ́ẹ̀, wa kana yadhaku rasulu sallallahu alayhi wa sallam, arákùnrin nì a sì máa hùwà tí ò dáa, a máa balẹ̀ jẹ́. Tí wọ́n bá pe arákùnrin níbẹ̀, ẹ̀yin a máa pa ànábì pé ìwọ orúkọ owó ni, báwo lèyìn ó ṣe máa jẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ àbí ràkúnmí kẹ́tẹ́kẹ́tẹ́, báwo ló ṣe máa jẹ́ bẹ́ẹ̀?
Wa kana nabiyyu sallallahu alayhi wa sallam qad jaladahu fi sharab. Ànábì sì ti lu arákùnrin nìní láwọn àsìkò kan wípé ó mutí. So ó wà nù àwọn ẹni tí ànábì ti fún ní ẹgba àbí ó fún ní pílánlá gẹ́gẹ́ bí ìtanràn wípé ó mutí. Arákùnrin yìí ó wà nù wọn. Fa'ata bihi yawman, wọ́n wá mú arákùnrin nì wá ní ọjọ́ kan. So ànábì sì ti lu arákùnrin nìní, ó ti lù ú láwọn àsìkò kan, ànábì ò tún wá rí. Àwọn sọ̀hábà wa mú wá fún ànábì ní ọjọ́ kan. Fa amara, ànábì wá pa àṣẹ wípé ẹni tí wọ́n mú wá nì kí wọ́n ṣe kí ni, kí wọ́n lù ú ní ẹgba tí ànábì ń lù wọ́n lásìkò ní tí wọ́n bá mutí. Faqala rajul minal qawmi, ọ̀kan náà àwọn arákùnrin nínú àwọn sọ̀hábà nàbì ó wá sọ báyìí, Allahumma il'anhu, ọlọ́wọ́n bá wò bá wa ṣẹ́bi lé ibi dandan Ọlọ́run kọ́ mọ́ lọ bá. Inú bí arákùnrin yìí pé ah, eléyìí kì í ṣe àkọ́kọ́ tí ó mú nǹkan yìí, ànábì ti lù wò, ó ti nà pílánlá sábà wípé ń hùwà tí ó dáa. Wọ́n tún padà wá mú wá bá ànábì. Inú wa bí arákùnrin nínú àwọn sọ̀hábà, ó wá gbé ṣépè. Nígbà tó gbé ṣépè ló wá ní ma aksar ma yu'ta bihi, pé ah, gbogbo gbà ni wọ́n ń gbé rẹ wá bá ànábì wípé ó mutí, ó yóò pé ní làákàyè ò sí tòsí ni ẹni bí ló wà ní inú bí. Ó sọ bẹ́ẹ̀ fún arákùnrin. Faqala nabiyyu sallallahu alayhi wa sallam, ẹ wà nàbì, ànábì wa sọ báyìí wípé la tal'anuhu, èyí sọ̀hábà, la tal'anuhu, ẹ má gbé ṣépè mọ́, má ṣépè fún mọ́. Ànábì kọ̀ fún àwọn sọ̀hábà wípé ẹ gbẹ́dọ̀ gbé ṣépè, ẹni tí ẹ ń gbé ṣépè yìí kì í ṣe ẹni tí ẹ gbé ṣépè. Ànábì ní la tal'anuhu, ẹ má gbé ṣépè. Fa wallahi, Ọlọ́run fi ọba adẹ́dà búra, ma alimtu illa annahu yuhibbullah, wípé nǹkan tóun mọ̀ wípé arákùnrin ẹni tí mutí yìí ó nífẹ̀ẹ́ ọba adẹ́dà, ó fẹ́ràn ọba adẹ́dà. Ẹ wo nǹkan tí ànábì wí sí lára. Ẹ wá wo àwọn sọ̀hábà ànábì, ẹ wo bí wọ́n ṣe ń gbé ṣépè tí ànábì kọ̀ fún wọn. Ó ní fa wallahi, òun fi ọba adẹ́dà búra, annahu yuhibbullah wa rasulahu, wípé ó nífẹ̀ẹ́ Ọlọ́run ọba, ó sì nífẹ̀ẹ́ òun ànábì. Tòun tí bí ṣe mutí nì, òun rí wípé ìfẹ́ Ọlọ́run ọba ń bẹ lọ́dọ̀ rẹ̀, tànábì sì ń bẹ lọ́kàn rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ẹ má gbé ṣépè mọ́. Eléyìí ni bá ànábì ṣe lo àwọn òbílẹ̀jẹ́, àwọn ẹni tí ń hùwà tí ò dáa lásìkò ayé ànábì. Ó yẹ kí àwa náà kí á kẹ́kọ̀ọ́ mbẹ́. Bákan náà, nínú ẹgbà wa tó tún wá, akhrajahu al-Bukhari, àrínú Sahihul Bukhari nínú tírà rẹ̀, ó ní arákùnrin kan ata nabiyya sallallahu alayhi wa sallam bisakrani, wọ́n mú wọ́n gbé wá bá ànábì, arákùnrin kan wá bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó mutí tó ń húhúrà kò tún mọ nǹkan tí ń ṣe, ó ń sọ̀rọ̀ sẹ́yìí. So gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ń mu nǹkan yìí, wọ́n ti mọ bí ṣe máa ń ṣe wọ́n gbà. So nígbà tí ẹni tí ń húra nì, nígbà tó wá bá Ànábì wa Muhammad, fa amara bidọ́gbìhì, ànábì pa wọ́n láṣẹ wípé kí wọ́n lù ú, pé ẹ lù ú, ẹni tí ẹ gbé wá yìí, ànábì pa wọ́n láṣẹ pé kí wọ́n lù ú. Faminna ma bidọ́gbìhì biyadihi, nínú ẹgbà wá yìí wọ́n ní ó wà nù tàwọn tí ó lù ú pẹ̀lú ọwọ́. Wa minna ma yadribuhu bina'alihi, ó sì tún wà nù tàwọn tó lù ú pẹ̀lú bàtà ẹsẹ̀ rẹ̀. Wa minna, ó tún wà nù tàwọn man yadribuhu bithawbihi, ó tún wà nù tàwọn yá sí pé aṣọ ní fi ń lù ú. Nígbà tí falamma nsarafa, nígbà tí arákùnrin yìí lọ, qala rajul, ẹnìkan wá sọ, arákùnrin kan sọ wípé ma lahu ahzahu Allah, kí ló ń ṣe, Ọlọ́run bá wa yẹ̀yẹ́ rẹ̀, bá wa ṣe ní bá a ṣe fẹ́, tó ń pé ìdààmú rẹ̀ pọ̀, kí ló dé tí ń mutí? Inú bí arákùnrin ó sọ bẹ́ẹ̀. Faqala rasulu sallallahu alayhi wa sallam, la takunu auna Shaitan ala akhikum. Ànábì ní ẹ má jẹ́ ìrànlọ́wọ́ èṣù lórí ọmọ ìyá yín. Gbogbo àsìkò tá a bá rí ẹni tí ń hùwà tí ò dáa, tá a wá ń fi èpè fi lé fún wípé ká dáa fún eléyìí, ṣe ìwà níhù ni. So mùsùlùmí la pè é bí ṣe ń ṣe. Gbogbo àsìkò tá a bá ń gbé ṣépè, ànábì fi jẹ́ àmọ̀ wípé à ń ran àṣẹ ìtọ́nù lọ́wọ́ ni. Èpè kọ́ ló yẹ ká ṣe fún, àdúrà ló yẹ ká ṣe fún. Allahumma ihdi, Ọlọ́run bàbá wa fi mọ̀nà. Tọ́lọ́run bá gba àdúrà yìí láti ẹnu yín, ó rọrùn wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó fi wà tí ń hù ńlẹ̀, kó mọ̀ hùwà yìí mọ́. Àdúrà làá máa ṣe fún. Allahumma ihdihi, Ọlọ́run bá fi mọ̀nà. Eléyìí ni ànábì kọ́ wa wípé ká ṣe fúrúfẹ́ àwọn ẹni tí hùwà tí ò dáa. Tá a bá ń gbé wọn ṣépè, à ń ran àṣetọ́nù lọ́wọ́ lórí ìwà tí wúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí ń hù tí ó sì dáa nínú òfin ẹ̀sìn. Bákan náà, nínú ẹ̀ṣẹ̀ téèyàn ń hù níbi ìwà tí Islam tó kọ̀ fún wa wípé a gbọ́dọ̀ hù, àwọn àfáà ní falmaasi kalmarida, kéèyàn máa hùwà ẹ̀ṣẹ̀, ó dà gẹ́gẹ́ bí wípé àárẹ̀ ni. Ibtuliya bihazihil maasiya, Ọlọ́run bá fi ìhùwà bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run bá fi dánwò ni, àdánwò láti ọ̀dọ̀ ọba dẹ́dà ni. Allati afaqa Allahu minha, èyí tí ọba dẹ́dà tó làwẹ̀ ń bẹ̀, tó jásí pé ìwọ òhùwà tí ò dáa, àmọ́ òun nísìnyí a fi ṣe àdánwò fún ni pé kó mọ òhùwà bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀ o, tọ́lọ́run bá láyẹ̀ ń bẹ́ẹ̀, fala tasubbuhu, gbogbo ẹni tí ń hùwà tí ò dáa, a gbọ́dọ̀ máa bú wọn, a gbọ́dọ̀ máa ṣépè. Wala tan'anuhu, a gbọ́dọ̀ máa ṣépè fún wọn. Bal yahtaju ila ma yu'inuhu, wọ́n nídìí ẹni tí ó ràn wọ́n lọ́wọ́ wípé ìwà tó ń wù yìí, tá a máa ṣe wáàsí, tá a sì máa fi ọ̀rọ̀ wọn sí àdúrà wípé Ọlọ́run báwò bá wa yí padà, Ọlọ́run báwò, ìwà tí ń wù yìí kò dáa, ó ń dojú tì wá, ó ń dojú tì wá nú ẹ̀sìn, a máa ṣàdúrà fún un. Àbí wa ya'khudhu biyadihi, á mú ọwọ́ rẹ̀ wípé dákun má ṣe nǹkan yìí, fayad'u lahu, a máa wá ṣàdúrà fún. Wa laysa ma yad'u alayhi, a gbọ́dọ̀ gbé ṣépè. Tá a bá wá ń gbé ṣépè, wa yu'inu shaytana alayhi, ó dàgẹ́ wípé à ń ṣe kí ni, à ń ran àṣetọ́nù lọ́wọ́ lórí ìwà tí ń hù ní. So ibi báyìí náà ni a ti dá ìdánilẹ́kọ̀ọ́ wa nípa àtàámùl ma'al usat wal muznibin. Báwo ni a ṣe máa ń lo gbogbo ẹwú ẹlẹ́ṣẹ̀, àwọn ẹni tí ń gbẹ́ṣẹ̀ tí wọ́n sì wà nù àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn. Báyìí ni ànábì ṣe lò wọ́n, báyìí ni àwọn sọ̀hábà gan lára ṣe pẹ̀lú wọn tí ànábì ṣe kọ̀ fún wọn. Ẹ jẹ́ káwa náà kí a kọ́ ẹ̀kọ́ ńbẹ̀, kí ọba dẹ́dà kó má dán wa wò pẹ̀lú ìwà tí yóò máa dójú ti Islam, pẹ̀lú ìṣe tí yóò máa ba ìjọmọ̀ ìyá wa jẹ́. Ọlá àìpé méjì ọba dẹ́dà yìí báyìí náà láti dá dúró. Àtọ́gbọ́n wọn tí a tọwọ́ fún nípìnlẹ̀, Ọlọ́run bá yóò wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.